Jọ̀wọ́ wá ṣe kẹ́mi ọba ara kémi lákìlú. Ràn mí lọ́wọ́ kí n lè wúlò fẹ́ lómìíràn, àṣẹ àmì dá mi lóhùn.
Abà ibi tá a wà yìí ni abà tó ń pè ní Kórèdé, eléyìí tó wà lábẹ́ ìjọba ìbílẹ̀ Ọ̀nà Àrà, tó sì bọ́ sí abẹ́ Ẹgbẹ́dá Ọ̀nà Àrà Federal Constituency, gẹ́gẹ́ bí araṣẹ́ ìwádìí tá a ṣe lórí ètò ládùúgbò mi. Òun náà ti fi tó wa létí pé àwọn ilé ìjọsìn ńlá kan ń bẹ, eléyìí tí a mọ̀ sí Harvest House, wípé àwọn náà fẹ́ ṣe ẹ̀bùn rabanti fún àwọn ará abúlé yìí. Wọ́n láwọn rí bí ẹni pé àwọn ará abúlé wọn lálàsí lọ́kùn òjọ̀kan, wípé ká wá fojú gan ní nǹkan táwọn fẹ́ ṣe fáwọn ará abúlé yìí, pàápàá jùlọ látàrí bó ti jẹ́ pé lábúlé ibi tá a wà yìí, wọ́n ní wọn àfi bẹ́ẹ̀ rómi rí. Wọ́n ní kò sómi, wọ́n ní kódà kànga ẹyọ kan tí ń bẹ, wọ́n ní tá bá rómi lọ́dún yìí, Ọlọ́run ló tún mọ iye ọdún tí wọ́n tún padà rómi ládùúgbò wọn. Làwa wò ó pé irúfẹ́ àdúgbò báyìí, ó yẹ káwa náà débẹ̀ lórí ètò ládùúgbò mi láti lè wò ó kí ní ń ṣẹlẹ̀ ládùúgbò ọ̀hún. Ṣé lóòótọ́ ni pé kò sómi ládùúgbò yìí rárá, pàápàá bó ti wùlé ọmọ iná ló gbé adébè àtàwa àtàwọn ọ̀jọ́ ilé ìtàn gbé àwa bẹ̀. Àwa náà ti fojú gan ní ẹ̀, a sì ti béèrè ọ̀rọ̀ lọ́rọ̀ àwọn tọ́rọ̀ kàn. Wọ́n ti jóye wa pé ládùúgbò ibi tá a wà yìí, wọ́n nílé ìjọsìn ẹyọ kan péré ní bẹ́ńbẹ́. Ilé ìjọsìn ọ̀hún, kódà ibẹ̀ náà fi ń ṣe ilé ìgbẹ̀bí. Wọ́n ní bàbá fẹ́ gbẹ̀bí báyìí, tó jẹ́ pé bó bá fẹ́ kọjá agbára wọn, kò sí mọ́tò, kò sí mọ́rúwá, gbígbé wọn ò gbé ń tàn, wọn ò gbèrú ni, wọn ò mọ̀ gbé lọ bíi máìlì 4, 5 kó tó di pé wọn ò gbé délé ìwòsàn eléyìí tó bá ṣe bẹ́ẹ̀ tó súnmọ́ wọn. Làwa wò pé ó dàbí tí nǹkan dé dúró yìí, kí làwọn ilé ìjọsìn yìí fẹ́ ṣe fún wọn? Wọ́n jẹ́ ó di mímọ̀ wípé kànga àgbàlódé eléyìí tá a mọ̀ sí bọ́ọ̀ wọn ni náà làwọn gbẹ́ fún wọn. Àwọn sì tún fẹ́ ṣe ètò àyẹ̀wò ọ̀fẹ́ fún gbogbo àwọn ará àdúgbò ìpátá. Wọ́n ní àwọn ọmọ ìjọ fúnra wọn náà wò pé àdúgbò yìí nílò ìrànlọ́wọ́, wọ́n nílò ìdásí àwọn, làwọn fi wò pé káwọn máa bọ̀ ní àbá Kórèdé eléyìí táwa náà fi wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bí nǹkan bá ti wá ṣe ń lọ, àmọ́ jẹ́ ẹ mọ́ gbọ́ lórí ètò wa, pàápàá jùlọ pẹ̀lú ọmọ yín olólùfẹ́ yín Adékúnlé Yusuf ọmọlúwàbí pèlèpèlè, lórí ìkànnì àkọ́kọ́ fún gbogbo ẹbí, Inspiration 100.5 FM, tá a wà ní oríta Bàṣọ̀run nílẹ̀ Ìbàdàn.
Tó ibi tí à ń wò yìí náà ni ilé ìjọsìn kan ṣoṣo tó wà nínú àbá Kórèdé, ibi tí gbogbo àwọn olùjọsìn ti ń jọ́sìn iná lẹ̀ láǹfààní láti máa wò yìí. Kódà ibi tí à ń wò yìí gangan náà ni wọ́n ti ń gbẹ̀bí ẹnikẹ́ni eléyìí tán bá fẹ́ bí tàbí aláboyún tó bá fẹ́ bímọ ní àdúgbò ọ̀hún. A wá gbéra pa láti lọ sí ilé olùṣọ́ àgùntàn ibi tán ń sùn. Òun náà lẹ̀ tún láǹfààní láti máa wò lójú ìwòran yín yìí. Igi náà fi kàn án, ẹ wo bínú ilé ti ṣe rí. Kódà wọ́n jẹ́ omi di mímọ̀ wípé oríṣiríṣi nǹkan láburú náà ni mo wá kàn sáwọn nínú ilé ọ̀hún. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ní ilẹ̀ kan eléyìí tí wọ́n ti ṣe foundation rẹ̀ tó jẹ́ two bedroom flat, àmọ́ apá kan wọn.
Ìgbà tá à ń bọ̀ níbí gan, a mọ̀ pé ó le tó báyìí. Sincerely, a mọ̀ pé nǹkan tó ń là kọjá nìyí. Àwa kàn wò pé well, ká ràn wọ́n lọ́wọ́, ṣùgbọ́n fún àwọn nǹkan tá a gbọ́ ní ibí yìí, ah, nǹkan tó bani lọ́kàn jẹ́ ni. Ewu orí ló wà lórí mọ́mì yìí. Wọ́n ti wà níbí fún odidi ọdún 17. That's 17 years.
Wow.
And in those 17 years, she has lost seven children. Wọn ò dẹ̀ fi bí yìí sílẹ̀. Wọ́n dẹ̀ dúró síbẹ̀. Nínú oòrùn, nínú òjò, ejò á lé wọn bọ́ta. Wọn ò dẹ̀ kó yìí náà. Wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ Ọlọ́run lọ ní ibí. This is the foundation of a two-bedroom apartment. I mean, with few hundred thousands, we can build this apartment for them. Tó tiẹ̀ jẹ́ pé tán bá ṣiṣẹ́ tán, tán bá fẹ́ wọlé, wọ́n á nígbà tí àgbàlagbà báyìí ò bá ní sùn pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, wọ́n á sùn. Òjò ò ní pa wọ́n, òòrùn ò ní pa wọ́n. I'm just pleading and I'm imploring every other organization, every other church who hears about this to please, and the government of Oyo State. I'm pleading with our governor. He's an amazing leader. And I believe strongly that if he hears about this, he will not close his eyes. We are inviting everybody. We can help these people. But I know that God will help us and help you that you are listening to me to be able to help these people. Once again, my name is Adetutu Oshofowora. I'm a representative of Harvest House Christian Center under the auspices and leadership of my pastor and father in the Lord, Reverend Gbéminíyì Ẹ̀bọ̀dà.
Òun rere létí Násárẹ́tì, àsọ̀lúwà lẹ́sẹ̀ ohun àrà ńlá, Fẹ́mi ọmọ rẹ̀ mo dúpẹ́. Ah, bàbá, ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá lórúkọ Jésù, tẹ́ ẹ wá yọ mí nínú ọ̀fìn ìpọ́njú. Ayérayé, bàbá mi àgbàlagbà, mo sọ, mi ò dá dúró, mo sọ pẹ̀lú agbára ẹ̀jẹ̀ Jésù, àánú Ọlọ́run tó tayọ ẹ̀rí gbà. Nítorí pé ẹ wá mi wá ní aginjù yìí tí mi ò lérò, tí mi ò lérò ní bàbá, ẹ wá ṣe fún mi. Ọlọ́run yóò sọ lánàá ayé yìí, ọjọ́ kẹyìn ayé yẹn ní dẹ́ni ìta àní fàyè ba ọ̀run jẹ́, yóò sì dára fún yín. Jésù Olúwa wa.